Fún mi lówó o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rata. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹran. Fún mi lówó o, ọkọ mi. Mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ rẹpo. Kó dọ́là yẹn jáde. Kó pàṣẹ yẹn jáde. Kò ní tán níbẹ̀. Insha Allah. Fún mi lówó o, ọkọ mi. Ṣó ti tán? Kò tí ì tó. Fún mi lówó o, ọkọ mi. Fún mi lówó o, ọkọ mi. Ó yá, sọ pé I go chop your money. Chop your money, ABC, chop your money. Because I don't care. I don't care. But she better plenty. Oye gbogbo mi gbogbo oṣù, èmi ni ọkọ̀ fún. Ọlọ́run gbogbo owó ẹ̀rọ mi bá wọlé. Ṣé mo parọ́? Gbogbo ẹ̀ kò wọ oṣù, ìwọ ni ó kò fún o. Ìgbà ṣó ti tán? Wọ́n ní kò tí ì tó náà. Lọ́wọ́ yẹn sókè. Sọ pé President General amongst the nations. Ó yẹ kí wọ́n sókè fún. Ó yẹ kí wọ́n sókè fún. Ó yẹ kí wọ́n sókè fún. President olówó. President tó sanwó. President tó lójú. President Bọ́lá. President Bọ́lá. Ṣó ti tó? Ẹ́ ó pe yọ kan náà. Ṣé ká pa wọn tó ṣẹ́wọ́ àti tó ṣẹ́wọ́ ẹ̀sùn wọn? Àti tó ṣẹ́wọ́ ẹ̀sùn wọn bí náà. Ẹ ṣó ti tó? Àti tó ṣẹ́wọ́ yẹn ṣì wà ọmọ kó ọwọ́ yẹn sínú pọ́ọ̀sì ẹni tó wà trust.